A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́, èyí tó ń wá láti Diocese Ọ̀ṣun, Anglican Communion, Nàìjíríà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa, pàápàá jùlọ láti ìbẹ̀rẹ̀ oṣù tó míì, oṣù kẹsàn-án nínú ọdún 2023, fún ọjọ́ ajé kìíní. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Àwa ọmọ yín lọ nínú ọ̀rọ̀ yín lówùúrọ̀. Olúwa, ẹ máa bá wa lọ. Ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa, ẹ là wá lójú ẹ̀mí, kí ògo kó jẹ́ tiyín. A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí orí ètò yìí. Òní tí í ṣe ọjọ́ ajé, ọjọ́ kẹrin nínú oṣù kẹsàn-án ọdún 2023. A ó máa kà láti Episteli Paul Aposteli ìkíní sí àwọn ará Kọ́ríńtì, orí kẹsàn-án. A ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní lórí àkòrí tó sọ wípé nítorí èrè náà. Aposteli kọ́ èmi ṣe bí? Èmi kò ha wà ní òmìnira? Èmi kò ti rí Jésù Kristi Olúwa wa? Iṣẹ́ mi kọ́ ẹ̀yin ń ṣe nínú Olúwa? Bí èmi kì í ṣe àpọ́stélì fún àwọn ẹlòmíràn, ṣùgbọ́n dájúdájú àpọ́stélì ni èmi ń ṣe fún yín, nítorí èdìdí iṣẹ́ àpọ́stélì mi ni ẹ̀yin ń ṣe nínú Olúwa. Èsì mi fún àwọn tí ń wádìí mi nìyí. Àwa kò wá ní agbára láti máa jẹ àti láti máa mu? Àwa kò wá ní agbára láti máa mú aya tí í ṣe arábìnrin kiri, gẹ́gẹ́ bí àwọn àpọ́stélì mìíràn àti bí àwọn arákùnrin Olúwa àti Kéfà? Tàbí èmi nìkan àti Bánábà, àwa kò wá ní agbára láti jókòó ní àìṣiṣẹ́? Ta ni lọ sí ogun nígbà kan rí ní ìnáwó ara rẹ̀? Ta ni ń gbin ọgbà àjàrà tí kìí sì jẹ nínú èso rẹ̀? Tàbí ta ni ń bọ́ ọ̀wọ́ ẹran tí kìí sì jẹ nínú wàrà ọ̀wọ́ ẹran náà? Èmi à ń sọ̀rọ̀ nǹkan wọ̀nyí bí ènìyàn, tàbí òfin kò wí bákan náà pẹ̀lú bí? Nítorí tí a ti kọ́ nínú òfin Mósè pé ìwọ kò gbọ́dọ̀ pa màálù tí ń paka ní ẹnu mọ́. Ìhà ṣe màálù ni Ọlọ́run ṣe ìtọ́jú bí? Tàbí ó ń sọ èyí pátápátá nítorí wa? Nítòótọ́, nítorí wa ni a ṣe kọ̀wé yìí, kí ẹni tí ń tulẹ̀ kí ó lè máa tulẹ̀ ní ìrètí, àti ẹni tí ń paka kí ó lè ní ìrètí àti ṣe olùbápín nínú rẹ̀. Bí àwa bá ti ń fúrúgbìn ohun tí ẹ̀mí fún yín, ohun ńlá ni bí àwa ò bá ká ohun tí ẹ ń ṣe ti iṣẹ́ ti ara. Bí àwọn ẹlòmíràn bá ṣe alábàápín nínú agbára yìí lórí yín, àwa kọ̀ ẹni tí ó tọ́ fún jù. Ṣùgbọ́n àwa kò lo agbára yìí, ṣùgbọ́n àwa farada ohun gbogbo kí àwa kí ó má bàa ṣe ìdènà fún ìyìn rere. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ará nínú Olúwa, à ń sọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé nítorí èrè náà. Ìtara tí Paul fi sọ̀rọ̀ nínú ẹsẹ̀ Bíbélì yìí jẹ́ ìdáhùn fún àwọn tí ń wádìí jíjẹ́ àpọ́stélì rẹ̀. Ó fi bí ó ti jẹ́ hàn nípa ṣíṣe àfihàn gbogbo ẹ̀rí rẹ̀ nínú èyí tí a ti rí rírí Jésù Kristi Olúwa wa. Ó tún tò gbogbo àṣeyọrí tí ó ti ṣe pẹ̀lú àwọn ẹ̀tọ́ àti àǹfààní tí ó ní gẹ́gẹ́ bí àpọ́stélì àti oníwàásù ìyìn rere lẹ́sẹ̀kẹsẹ̀. Gẹ́gẹ́ bí ènìyàn, ó gbà pé ó sàn fún un láti kú ju kí ẹnikẹ́ni gan iṣẹ́ òun. Àpọ́stélì náà kéde rẹ̀ pé àwọn àṣeyọrí òun kọ́ ni orísun ìwúrí òun, bí kò ṣe àìgbọ́dọ̀ má ṣe tí ó wà lórí òun láti wàásù ìyìn rere Kristi. Nítorí náà ará, èyí ni ó mú kí ó gba gbogbo ohun yòówù kí ó dé. Ó rẹ ara rẹ̀ sílẹ̀ láti bá ìgbésí ayé oríṣiríṣi ẹ̀dá ènìyàn dọ́gba láti lè jèrè wọn fún Kristi. Ó fi ara rẹ̀ àti ẹni tí ó jẹ́ sí abẹ́ àṣẹ ìfẹ́ Ọlọ́run láti lè gba adé tí ó fojú sọ́nà fún. Kí là ń bára wa sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run lówùúrọ̀ yìí? Ó ní wípé ohunkóhun tó wù ká jẹ́, gẹ́gẹ́ bí àpọ́stélì Paul ti ń sọ fún wa lówùúrọ̀ yìí, ó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ìyìn rere kiri. Ó jẹ́ ọ̀kan nínú àwọn àpọ́stélì, ṣùgbọ́n kò jẹ́ ọ̀kan nínú àwọn tó tẹ̀lé Jésù Kristi tá a lè pè ní àpọ́stélì Jésù. Ṣùgbọ́n nípa bíbá Jésù pàdé, a sọ di àpọ́stélì. Tá a bá wò ó nínú Bíbélì, iṣẹ́ tí àpọ́stélì Paul ṣe ó pọ̀ ju àwọn tó tẹ̀lé Jésù Kristi gan lọ lẹ́yìn. Ó wá ń sọ fún wa wípé gbogbo nǹkan wọ̀nyí, àṣeyọrí òun wọ̀nyí kì í ṣe inú dídùn fún un bí kò ṣe iye ènìyàn tí òun jèrè fún Kristi Olúwa wa. Ará nínú Olúwa, ipò wo ló wà? Ǹjẹ́ o máa lopò rẹ láti tẹrí àwọn ènìyàn ba? Ọlọ́run ó ń bá ọ sọ̀rọ̀ lówùúrọ̀ yìí pé kó gbogbo rẹ̀ sápá kan, Ṣùgbọ́n jèrè fún Kristi.
Ohun tí Paul àpọ́sítélì fẹ́ kó dá wa lójú, òun náà ni wípé adé tí kì í díbàjẹ́ tí a ń pè ní, tí ń sọ nípa ìṣẹ́gun àti ìgbàlà ayérayé fún àwọn tí ó fi ọkàn wọn fún Kristi nínú Ọlọ́run. Ẹ̀yin ará nínú Olúwa, a fẹ́ ká mọ̀ wípé ohun tí Paul àpọ́sítélì jẹ́ kó yé wa, òun náà ni wípé ká ní Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, kí á jẹ́ kí ohun tó wá ṣe nínú ayé nípa ikú, àjíǹde àti ìgòkè rí ọ̀run rẹ̀ kó ní ipa rere nínú ayé wa. Kọ́kàn má jẹ́ wípé a kàn jẹ́ olùgbọ́ ṣùgbọ́n tí a kò jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. So Paul fẹ́ kó di mímọ̀ fún wa wípé ká jẹ́ ọmọ Ọlọ́run nípa ìwà àti ìṣe. Ọlọ́run yóò dẹ̀ ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ní ìparí, ará nínú Olúwa, bí Paul àpọ́stélì ṣe jẹ́ àpẹẹrẹ fún wa nínú iṣẹ́ ìyìn rere tá à ń ṣe, ó fẹ́ kó yé wa wípé ká gbájúmọ́ iṣẹ́ ìyìn rere yìí, ká gbájúmọ́ jíjèrè ọkàn, ká má ro èrè títa ayé yìí, ṣùgbọ́n ká ro èrè títọ̀run. Adé ògo tá a ti fi sílẹ̀ fún wa, ká máa wò ó. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yí wa lọ́kàn padà nínú iṣẹ́ ìyìn rere tá a ṣe, ká má ro títí wọn, ṣùgbọ́n ká gbájúmọ́ iṣẹ́ ìyìn rere tá a gbélé wa lọ́wọ́. Bí a ti ń ṣe yìí, èrè wa lọ́run kò ní fò wá kọjá.
Àmín.
Nínú ayé yìí náà, bọ́lọ́run tí ń bùkún fún àwọn tó ń ṣiṣẹ́ ìyìn rere, a ó jẹ́ alábàápín nínú rẹ̀.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, àwa dúpẹ́ lówùúrọ̀ yìí torí pé ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa. Ẹ jọ̀wọ́, ẹ gbà wá lọ́wọ́ ohun tí kò jẹ́ kí ojú ẹni kó gbébì kan ní ayé, èyí tó lè ṣe ìdènà sí àti rí èrè gbà ní òpin ayé wa. Ẹ gbà wá lọ́wọ́ àwọn nǹkan wọ̀nyí. Èyí la tọrọ fún, tá a sì bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ṣe ń lọ lówùúrọ̀ yìí, mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín nínú oṣù kẹsàn-án yìí, Ọlọ́run rere á bá yín pàdé, á fi ojú rere rẹ̀ á fi bá yín lò.
Àmín. Àmín.
Nínú oṣù bàbàbàbà, ibi ò ní bà lé yín.
Àmín.
Àánú Ọlọ́run á tó fún yín.
Àmín.
Mo ní lórúkọ Jésù, nínú oṣù yìí, ọkàn yín ó balẹ̀, ayọ̀ yín ó kún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Ẹ máa lọ ní àlàáfíà.
Ní orúkọ Kristi, àmín.